Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí Face TV Africa. Ohun tí a máa gbé yẹ̀wò lónìí, òun ni ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nípa àwọn ọ̀rọ̀ tó dàbí wípé àwọn èèyàn fẹ́ dákun, kò ń ṣe pé wọ́n dá sí i. Torí ìyàtọ̀ ní kéèyàn dákún ọ̀rọ̀, ìyàtọ̀ ní kí èèyàn dá sí ọ̀rọ̀. Àwọn wo ló ń dákún ọ̀rọ̀? Àwọn wo ló ń dá sí ọ̀rọ̀? Ṣe rí ọ̀rọ̀ ọba Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òòṣà, tó dàbí wípé àwọn kan ń sọ wípé wọ́n rí Ọọ̀ni of Ifẹ̀ fín nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ ìgbádé, wípé wọn ò dárúkọ Ọọ̀ni of Ifẹ̀, wọn ò ṣe bákan, wọ́n dárúkọ ọba Sultan, wọ́n dárúkọ ọba Delta àbí ọba gbàgbórúkọ ọba yẹn ṣá, àmọ́ wọn ò dárúkọ Ọọ̀ni of Ifẹ̀. Èmi rí àwọn tí wọ́n ń dá sí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bíi wípé wọ́n ń dákun ni, kò ń ṣe pé wọ́n ń dá sí i. Tá bá tiẹ̀ fẹ́ dá sí ọ̀rọ̀, aláti gbé lágbé kalẹ̀, torí mo ti rí èèyàn méjì tí mi ò jẹ́ fẹ́ dárúkọ wọ́n, popular, tí wọ́n ń sọ̀rọ̀. Ìkan ń fi style side Aláàfin Ọ̀yọ́, ìkan tiẹ̀ gbé Ọọ̀ni of Ifẹ̀ sórí ni. Àmọ́ tá bá máa dá sí, ẹ jẹ́ ká dúró sáàrin méjì. Ẹ má jẹ́ ká dá sí ká sọ pé a fẹ́ wà lọ́tún, a fẹ́ wà lósì. Gbogbo wa pátá la mọ̀ wípé Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ náà ni gbogbo wa la mọ̀ wípé ikú bàbá yèyé, aláṣẹ kejì òòṣà, ọba tó jọba lọ ni. Gbogbo wa la mọ̀ bí Ọọ̀ni of Ifẹ̀ ṣe rí, gbogbo wa la mọ̀ bí Ọ̀rànmíyàn ṣe rí, gbogbo wa náà sì la mọ̀ bí Odùduwà ṣe rí. Àrólé Oòduà la pè Ọọ̀ni of Ifẹ̀. Ẹni tó kọ́kọ́ jọba ní ìlú Ọ̀yọ́, òun ni Ọ̀rànmíyàn. Now, ìjà tó wà láàárín Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ kò ń ṣorí ọba Abímbọ́lá Ọ̀wọ́adé àti ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ló máa ti bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé ó fẹ́ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ láti orí Tadéníkàwọ́, ìyẹn ọba Adésọjí Adérẹ̀mí. Wọ́n gbé láti bẹ̀, wọ́n gbé dórí ọba Síjúadé pẹ̀lú ọba Adéyẹmí Lámìdí. Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀ tó ṣẹ̀ jẹ́ yìí, àwọn ni wọ́n create unity, ló ń wá peace nílẹ̀ Yorùbá. Bó jẹ́ ṣe jẹ́ kí ẹni tó jẹ́ bàbá bóyá jẹ́ kó ṣe ni wọ́n ṣe yẹn, torí ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, wọ́n fẹ́ nǹkan tí wọ́n ń pè ní controversy. Now, lóòótọ́ ni pé ní occasion níjọ́ yẹn, wọ́n acknowledge, wọ́n ò jẹ́ dárúkọ Ọọ̀ni of Ifẹ̀ nígbà tí wọ́n ń dárúkọ àwọn tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ ẹ jẹ́ ká wò báyìí. Ìkíní, ṣe rí ẹni tó ń ṣe nǹkan, òun kọ́ ètò míì, òun kọ́ ló máa kọ nǹkan tí wọ́n kọ yẹn. Ẹ má jẹ́ kí n tàn yín, wọ́n máa bá wọn kọ́ ni. Òun kọ́ ló organize ètò, wọ́n organize ètò fún ni. A dẹ̀ lè sọ wípé Ọ̀yọ́ State government ló ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, torí tẹ́ bá wò ń jọ yẹn, Ṣèyí Mákindé, which is the governor of Ọ̀yọ́ State, ó dárúkọ, ó fi orúkọ Ọọ̀ni of Ifẹ̀ kí gbogbo àwọn ọba tó kù náà, ó fi kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó kù. So ẹ má jẹ́ ká dákún, àmọ́ a lè dá sí i. Ẹ má jẹ́ àdákun débi wípé a máa wá kọ ìjà àgbà, a máa kọ ẹ̀yìn àwọn àgbà méjì síra wọn lórí ọ̀rọ̀ yìí, torí lójú ti tèmi, mi ò rí kinní yẹn Mi ò ríro until ìgbà tí mo rí àwọn tí wọ́n ń raise matter yẹn pé kí là ń raise irú matter yìí fún. Ẹni tó gbadé ti gbadé. Ọọ̀ni of Ifẹ̀, ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, wọ́n ti wá yẹ sí, wọ́n ti kúrò ńbẹ̀. Gbogbo wa la mọ̀ wípé tó bá ń sọ wípé ta ni ẹni tó jẹ́ wípé is a peaceful man, a mọ̀ wípé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ni. Bẹ́ẹ̀ náà ni ọba wa tuntun tó ṣẹ̀ gbadé ní Aláàfin ìlú Ọ̀yọ́ yìí. Is a very coded person. Kò sí anybody tó mọ ẹni yẹn rí. So ó túmọ̀ sí wípé kò ń ṣe ọba tó ń ṣe làwùlàwù, kò ń ṣe táwọn èèyàn ti mọ̀ pé, ah, báyìí ló ṣe ṣe. Very coded person. Àti ìmọ̀ ohun tó fà á tí wẹ́ẹ̀ fi ṣẹlẹ̀, ẹ tí ìmọ̀ bóyá wọ́n máa issue apology, ẹ tí ìmọ̀ wípé bóyá Aláàfin, ọba Aláàfin Ọ̀yọ́ gan máa lọ kí ọba Ẹnìtàn Ògúnwùsì ńlé. So gbogbo àwọn tí wọ́n jẹ́ ń sọ̀rọ̀, tó jẹ́ àwọn méjì tí wọ́n ń sọ̀rọ̀ yìí, Ìbàdàn làwọn méjèèjì wà tọ́jẹ̀ lórúkọ. Àmọ́ kó má dàbí bí pé èèyàn tún fẹ́ máa dákún ọ̀rọ̀ lóò fẹ́ yẹ kí n dárúkọ àwọn méjèèjì, torí ìwà táwọn méjèèjì ń wù ń sìn lójú ti tèmi, ìwà tó dání. Ẹ bá ti má sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, torí wípé kò possible kí wọ́n kọ̀ déédéé neglect Ọọ̀ni of Ifẹ̀. Lójú ti tèmi, Aláàfin Ọ̀yọ́ kọ́ ló kọ ìdúpẹ́. Aláàfin Ọ̀yọ́ òun kọ́ ló kọ ìdúpẹ́ yẹn pókè vote of thanks, pókè ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó wá tó wá. Now, nǹkan tó kà, ó kà nínú ìwé ni. A jẹ̀ mọ̀ wípé gbogbo wa rí i pé wọ́n kà nínú ìwé ni. So ẹ lè blame Aláàfin Ọ̀yọ́ fún greeting yẹn pé wọn ò dárúkọ Ọọ̀ni of Ifẹ̀. Àwọn tí wọ́n kọ́ ni ẹ máa blame. Àwọn tí wọ́n kọ́ yẹn, àwọn ló mọ agenda, àwọn ló ní agenda tí wọ́n fi kọ́ vote of thanks yẹn. So ẹ má jẹ́ ká wá máa create another controversy tó máa dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá, torí lójú ti tèmi, mo ń rí wípé a tún fẹ́ create another controversy tó máa tún máa jẹ lọ lélẹ̀. Gbogbo wa la mọ̀ wípé bàbá gbọ́dọ̀ gbà fún ọmọ. Ọ̀kan nínú Ọ̀rànmíyàn, ọ̀kan nínú ọmọ Odùduwà lọ̀rànmíyàn. A dẹ̀ lè máa fi ọjọ́ orí máa pín àgbà, ipò la máa fi ń pín. A lè sọ wípé nítorí pé ọmọ kékeré kan jẹ president Nàìjíríà sìn, bóyá Aláàfin Ọ̀yọ́ wá jẹ́ 87, Aláàfin Ọ̀yọ́ àyè respect yẹ. Kò respect ẹ̀ nítorí age, ó respect ẹ̀ nítorí position tó wà ní. Bẹ́ẹ̀ náà ni Aláàfin Ọ̀yọ́ máa respect Ọọ̀ni of Ifẹ̀ torí position tó wà, torí position bàbá ẹ̀ ló wà. So everybody tó ń bring issue ẹ, wọ́n yẹ̀yẹ́ Ọọ̀ni of Ifẹ̀, ṣé ẹ akàn fẹ́ máa dá wàhálà lẹ̀ ní gbogbo ìgbà ni? Tábàjẹ́ ń ṣe gbogbo eléyìí, kò lè pé wa. Ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rọ́, ká máa wòran. Tá bá wá rí tó bá hàn gbangba, ẹ̀hẹ́n, a ṣẹ̀lẹ̀ wá sọ bó ṣe jẹ́. Ọọ̀ni of Ifẹ̀ ò jáde sí kó ní pé wọ́n embarrass òun bẹ̀. Governor recognize ẹ̀, àwọn MC recognize ẹ̀, Minister of Power Adelabu recognize ẹ̀. So kí la tún wá ń fẹ́? And meanwhile, kíní yìí wọ́n kọ sínú ìwé ni ọba fi kà á. Kò ń ṣe pé ó kọ̀ déédéé ń sọ̀rọ̀, ó jẹ́ ń dárúkọ àwọn èèyàn. Àwọn tí wọ́n kọrúkọ ẹ̀ sínú ìwé ló kà síta, kò jẹ́ lè fi kún. Tẹ́ bá jẹ́ sọ pé òkè ó jẹ́ kó lè fi kún, ó lè ti escape mind ẹ̀. Ẹ wá dúró, èrò tó wà ń bẹ̀ yẹn, ó yẹ kábíyèsí, ó yẹ Aláàfin Ọ̀yọ́. So ẹ̀yin àgbà méjì tẹ́ ń sọ̀rọ̀ lórí matter yìí, ẹ jẹ́ ká wà very careful. Èmi ò ní dárúkọ yín, àmọ́ ẹ mọ́ra yín. Ẹ má dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá. Kò síjà kankan tó wà láàárín ọba Abímbọ́lá Ọ̀wọ́adé àti ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Kò síjà kankan. Ẹ má dá ìjà sílẹ̀ láàárín ọba Abímbọ́lá Ọ̀wọ́adé àti ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Gbogbo wa la mọ̀ wípé olórí aládé òun ni Ọọ̀ni of Ifẹ̀. Gbogbo wa la mọ̀ wípé olórí ológun òun ni Aláàfin Ọ̀yọ́, torí òun ló gbalẹ̀ kákàkiri.
Ipò bàbá òun ni Ọọ̀ni of Ifẹ̀ wà, ipò ọmọ òun l'Aláàfin Ọ̀yọ́ wà. Àmọ́ respect tí Ọọ̀ni of Ifẹ̀ fún Aláàfin Ọ̀yọ́ ni wípé Aláàfin Ọ̀yọ́ jẹ́ alágbára, ó jẹ́ conquer the whole land. Aláàfin Ọ̀yọ́ ò jẹ́ ti torí wípé òun ní òun lágbára kóun lọ overthrow Ọọ̀ni of Ifẹ̀ níbi tó wà ní òkú ṣẹlẹ̀ rí. So ẹ má jẹ́ ká máa cause controversy tó máa dá wàhálà lẹ̀ káàkiri, tó jẹ́ wípé a tún máa cause issue láàrin Ọọ̀ni of Ifẹ̀ àti Ọba Abímbọ́lá Owóadé. Mí ní rí jù báyìí lọ lórí ètò yìí. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.